Watching something. Why do you want to collect the remote?
Ah, ẹ gbà mí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ìwọ ò tiẹ̀ mọ́ rẹ lẹ́gbọ̀n rárá rárá. O fẹ́ máa lọ́ remote gbà lọ́wọ́ àbúrò ẹ̀. Ṣé kò tiẹ̀ wá jẹ́ kó wá ṣẹ́gun fún un? Ìgbà téèyàn lóun fẹ́ wo tí wàá dé dúró ìdúró ẹ̀gbọ́n, wàá dé ṣẹ́gbọ́n fún un.
Mom, the football match I want to watch is live. They won't repeat it. And I need to know the scores. This cartoon we are talking about, you can watch it anytime. It's even on YouTube.
Even on YouTube, it's even on YouTube. Ẹ jọ, football tí wọ́n ń sọ yẹn, wọn kì í wò lórí YouTube. Lọ sínú ilé, ó ṣáà ní fóònù, lọ wo tọ̀dọ̀ ẹ náà lórí YouTube, kó fàbúrò ẹ̀ ńlẹ̀ kó máa wo nǹkan tó ń wò lọ.
Mom, why do you always take her side? You keep supporting her. This is not even our house.
Tí n bá tún gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí lẹ́nu ẹ̀, màá fi ọwọ́ tó báyìí bá fi ṣún ẹnu ẹ̀ dànù. N bá búrò ẹ̀ sọ̀rọ̀, ó ní this is not our house. Oh, sori this house is as good as our own house too. Ẹjọ́ níní, àtẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n lè lọ. Lọ sínú ilé kó lọ wò lọ. Tẹ́ni baby, my princess, ìwọ máa gbádùn tí ẹ máa wo cartoon ẹ̀ lóyè óyá. Wá jókòó. Àgbáyé ọmọ.